Ẹ̀yin èèyàn wa, mo kí yín káàkiri gbogbo ibikíbi tí ẹ lórí ọ̀fẹ́ tẹ́tí ń rí wa wò. Ẹ bó lójú ọjọ́ ṣe rí. Now, mi ì fẹ́ gbà wá lákòókò, ṣùgbọ́n mo fẹ́ sọ ọ̀rọ̀ tó wà very very important. Ó dàbí ìbéèrè, ọ̀rọ̀ yẹn tó bíi mẹ́ta bíi mẹ́rin. Alákọ̀ọ́kọ́ rèé: Gumi, ṣé ìjọba ń bẹ̀rù Gumi ni wọn ò tí ì fi arrest Gumi? Ẹ̀yin èèyàn, ìbéèrè àkọ́kọ́ nìyẹn o. Ṣé Gumi tóbi jùjọba lọ ni wọn ò ṣe tí ì arrest Gumi? Sheikh Gumi, bàbá àṣàlẹ̀ àwọn agbésùmọ̀mí ni mò ń sọ o. Ìyẹn ìkan. Ó ní n tó bá ìbéèrè yìí, ó ní n tó bá wá o. Now, ẹlẹ́ẹ̀kejì ó ní wípé wọ́n ń pe arákùnrin kan ní Màmú. Màmú ni wọ́n porúkọ ẹ̀. Lọ́dún 2022 ni wọ́n arrest Màmú nígbà tó ń sá lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń lọ sí Saudi, ṣùgbọ́n orílẹ̀‐èdè Egypt ni wọ́n ti mú Màmú. Òun ni wọ́n ló dúró tán, ló negotiate. Tẹ́ ẹ̀ bá gbàgbé train tó n'Àbújá sí Kaduna tí wọ́n attack ńgbà yẹn, wọ́n lò ló dúró bíi alàgàtà láàrin àwọn bandit tó attack train yẹn àti bí wọ́n ṣe negotiate tó fi di wípé wọ́n ní owó tí ń lọ bíi $200,000 òun ló gbà. Now, ìyẹn ọ̀kan. Ẹlẹ́ẹ̀kẹta, Màmú yìí, níjẹta oníjẹta yìí ni wọ́n announce àwọn list kan, àwọn èèyàn bíi 14 kan àti iléeṣẹ́ kan, wípé àwọn gangan ni wọ́n ń finance àwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn bandits, àwọn ajínigbé, àwọn agbénipa, wípé àwọn gangan. Orúkọ Màmú wá wà nù wọn. Orúkọ Màmú wà nù wọn. Bí wọ́n ṣe dárúkọ Màmú, wọn ò tí ì dárúkọ ẹ̀ tán, Gumi jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé no, wípé kò right bí wọ́n ṣe sáré dárúkọ Màmú, wípé ó wà nú àwọn financial, àwọn terrorist financial, wípé Màmú, pé bí wọ́n ṣe dárúkọ ẹ̀ pé bàbá àṣàlẹ̀ àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa, bandit, ajínigbé ni, wípé kò normal. Ó sọ̀rọ̀ gidi o. Gbogbo ẹ̀dẹ̀ ni màá kà sẹ́yìn èèyàn létí lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé àwọn bó ti di mẹ́ta bẹ́yẹn? Èyí tó jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, ó ní Miyetti Allah. Ṣe rí gbogbo àwọn tí mò ń dákọ yìí, all of them are working together. Ṣùgbọ́n béèrè tẹ́mi ń béèrè ni wípé kí ló dé tí Gumi sì ń rìn káàkiri tó sì ń sọ̀rọ̀? Ẹ má gbàgbé, ń jò nínú ó sọ̀rọ̀. Kí dẹ̀ lọ̀rọ̀ tó sọ? Ó láwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ aláàbò máa ń tẹ̀ lóun lọ́nú igbó tóun bá fẹ́ lọ kí àwọn bandit àbóun fẹ́ lọ ṣèpàdé pẹ̀lú wọn. Ó ní gbogbo tí wọ́n kàn ń gbé káàkiri yẹn, onírọ́ ni wọ́n ń pa. Ó láwọn jọ ń lọ́nú igbó ni, pé wọ́n máa ń sọ, wọ́n ń tẹ̀lé lọ, pé wọ́n báwọn ọlọ́pàá gan máa hide out gbogbo ibi táwọn people yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò, wípé gbogbo ibi tí wọ́n bùbá wọn, ibi tí wọ́n fi ṣe camp wọn, wípé wọ́n mọ̀ bẹ̀, pé gbogbo tí wọ́n kàn ń sọ fún yín nínú ìròyìn yẹn, onírọ́ ni. Ìkan wọ́n yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan o, ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ lóye tí mo fẹ́ sọ ni. Ẹlẹ́ẹ̀kẹrin ibẹ̀, òun ni ti Miyetti Allah. President wọn, ṣe ìgbàgbé, lóṣù kínní ni wọ́n mú. Kí sì ni wọ́n ló ṣe? Wọ́n lò náà gbé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n kalẹ̀, àwọn bíi local police tiwọn, tí wọ́n sì dáṣọ fún wọn. Yẹn pé nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àtìgbà yẹn ni wọ́n ti mú president wọn. Ṣé wá láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó wọnú ara wọn. Òun ló jẹ́ kí wọ́n kọ́ béèrè béèrè yẹn láti bẹ̀rẹ̀ wípé ṣé Gumi tóbi jù jọba lọ ni, àbí Gumi ó kọjá ẹni tíjọba lè mú? Now, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Lọ́dún 2022, òun ni wọ́n mú Màmú. Màmú ni wọ́n padà mú. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, ni wípé òun ní bàbá àṣàlẹ̀, òun ní ń kówó rọ̀gùnrọ̀gùn ẹ, bóyá wọ́n fẹ́ send owó sáwọn ọ̀daràn wọ̀nyí láti ìlú òkèèrè ni, òun ní bá wọn gbowó, òun ní kówó fún wọn, pé bàbá àṣàlẹ̀ sáà ni. Ìgbà yẹn ni Gumi jáde síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ní kí Màmú má worry, wípé mímú tí wọ́n mú yẹn, pé ọlọ́mọ máa ń dìgbà máa ń test ìgbàgbọ́ èèyàn wò, wípé mímú tí wọ́n mú yẹn, wípé yóò tó bọ́ ńbẹ̀, pé Ọlọ́run test ìgbàgbọ́ ẹ̀ wò ni. Nígbà tó yá, Gumi ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ìjọba ò lẹ́tọ̀ọ́, pé bí wọ́n ṣe gbé Màmú sọ́gbà ẹ̀wọ̀n látìgbà yẹn pé kò lẹ́tọ̀ọ́, ó ń jà fún ìyẹn ìkan. Ẹ má wàá gbàgbé lọ́jọ́ sí ìgbà táwọn èèyàn tí wọ́n ń pè fún pé Gumi tí ń wọnú igbó táwọn bandit tí wọ́n jọ ń jókòó, tí wọ́n ń ṣèpàdé, tí wọ́n negotiate, pé Gumi ó lẹ́jọ́ jẹ́, ó yẹ kí wọ́n ti gbé Gumi. Màmú yìí náà jáde ńgbà yẹn tó náà ń gbèjà Gumi. Ṣẹ́ǹgẹ̀tì ẹ̀, òun náà ń gbèjà Gumi. Ẹ má sì gbàgbé, òun sá lọ sí Saudi ni wọ́n lọ mú un. Àwọn Interpol ló mú Màmú ní Egypt tí wọ́n fi gbé wá padà sórílẹ̀-èdè Nàìjíríà. Now, Gumi wá ń sọ̀rọ̀ báyìí, ó pe àwọn èdè kan nígbà tí wọ́n declare Màmú wípé ìkan nínú àwọn bàbá àṣàlẹ̀, àwọn bandits, àwọn ajínigbé ni. Ẹ wá máa gbọ́ ohun tó sọ o. Okay, security agencies have no right to declare anyone terror financier. Gumi ló ń sọ̀rọ̀ o, ẹ wá gbọ́ síwájú o. Popular Islamic cleric Sheikh Ahmad Gumi says security agencies have no right to declare any Nigerian a terror financier. Onigumi, who stated this on X Space organized by Daily Trust on Wednesday, was reacting to recent list by Nigeria Financial Intelligence Unit, NFIU, declaring his close associate, Kaduna-based publisher Tukur Mamu, and 14 others as terror sponsor. The NFIU reportedly listed the identity of the 15 entities, including 9 individuals and 6 Bureau de Change, BDC operators and firms. One of the identified individuals is Mamu, who is currently being tried by the federal government for allegedly aiding the terrorists who attacked the Abuja-Kaduna train in March 2022. Now, 2022 ni wọ́n ti mú Màmú lẹ́yìn ìgbà tí attack train tó ń lọ sí Kaduna látàbújá tó ṣẹlẹ̀. Bó lọ ṣe wá tẹ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ń ṣèwádìí wípé kí ni ń ṣẹlẹ̀, bó lówó ṣe ń dọ́dọ̀ àwọn ará bí. Ṣùgbọ́n gbà tí wọ́n bẹ̀rẹ̀ intelligent gathering wọn ni wọ́n wá discover wípé Màmú tá à ń sọ yìí, publisher ni o, ó níwèé ìròyìn o, ó níwèé ìròyìn. Ni wọ́n wá discover wípé Màmú yìí ọ̀daràn ńlá ni. Ló ṣe di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní track ẹ̀, tí wọ́n fi track ẹ̀ dé Egypt. Ẹ má wàá gbàgbé, Gumi tún ti wá jáde ń sìn tó tún bá kẹ̀ wípé bóòlù ìjọba ṣe máa sọ wípé terrorist ni Màmú. Ẹ má gbàgbé ìjọsí ìgbà táwọn aráàlú náà tí wọ́n ń pariwo wípé Gumi, bóò ní ó ṣe lọ máa jókòó pẹ̀lú àwọn ọ̀daràn, àwọn tí wọ́n ń pààyàn, tí wọ́n ń jìyàn gbé, tó jẹ́ pé ìwọ ló ń bá wọn negotiate, tó ń wọnú igbó pẹ̀lú wọn, tí nǹkan kan ò sì sí ọ́. Màmú náà jáde síta, ó ń gbìjà Gumi. Now, ìbéèrè mi wá nìyí: ṣẹ́ni tí a bá ní ká máa sọ gbogbo pé wọ́n jí èèyàn gbé, àwọn bandits, àwọn kidnapper yìí, àwọn nǹkan kan yìí, Ọlọ́run gbọ́, tá a bá ní ká ṣèwádìí ẹ̀ dáadáa, ṣàṣà ní gbogbo àwọn ẹgbẹ́ ọ̀daràn wọ̀nyí tí Gumi ò mọ̀. Gumi ní access pẹ̀lú wọn. Ìyẹn ló fa ìbéèrè mi wípé kí ló fà á? Ṣé Gumi tóbi jùjọba lọ ni, àbẹ̀rù ń bàjọba láti arrest Gumi? Ẹ̀rù ń bàjọba láti arrest Gumi. Now, ìyẹn ìkan ẹ tó jẹ́ tó gbé yẹn tì. Now, láìpẹ́ láì jìnnà yìí, ìgbà táàrẹ ní nǹkan bí oṣù bíi mélòó yìí ló tún sọ fáàrẹ Tinubu wípé Tinubu má ṣe bí aṣíwájú rẹ̀ Buhari tó ń gbà nímọ̀ràn wípé negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn agbénipa yìí, kí gbogbo ọ̀rọ̀ ó settle. Ó ní ṣùgbọ́n Buhari sorí kunkun, kò gbọ́rọ̀ sóun lẹ́nu, ló bá ń sọ fún Tinubu wípé ààrẹ Tinubu o, negotiate, òun dẹ̀ wà available fún ẹ láti jẹ́ alágàtà láti lead ikọ̀ ìjọba lọ sínú igbó láti lọ bá wọn bandit. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ ń gbà yẹn, oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ìgbà tó di pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi tí Gumi pé a máa yí ọ̀daràn ni, kò yẹ kó máa rìn láàrin ìlú, ó sì rìn láàrin ìlú tó ń yan fanda, tó ń sọ̀rọ̀ lásìkò tó wù ú, tí ò sì sẹ́ni tó lè yẹ lọ́wọ́ wò.
Lòun náà bá tún fèsì o, ló bá sọ. Now, ìròyìn kan jáde nígbà yẹn. Kí wàá ló sọ nínú ìròyìn yẹn? Ibẹ̀ ló ti wá sọ. Ó níṣẹ́ rí àwọn, kí ni wọ́n ń pè é, àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ó ní gbogbo tí wọ́n ń ṣe yẹn, ó ní wọ́n ń pretend ni. Ó ní gbogbo ìgbà tó ń lọ sínú igbó lọ bá wọn ọ̀daràn, tó ń lọ ń bá táwọn jọ ń ṣe meeting, táwọn ń jókòó, ó ní wọ́n máa ń tẹ̀lé lọ. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò gan, wọ́n mọ inú igbó, wọ́n mọ bùbá àwọn ọ̀daràn wọ̀nyí táwọn ń sọ. Ó ní they are just pretending. Ẹ máa gbọ́ o. "Security agents know bandits hideouts. They follow me to negotiate with them." Gumi ló sọ̀rọ̀ o. Ó ń bá àwọn ẹ̀ṣọ́ aláàbò wí. Ó ní gbogbo ìwà tí wọ́n kàn ń wù yẹn, pé wọ́n kàn ń pretend ni. Now, kí ló dé tí Gumi dá lágbára? Gumi yìí náà lágbẹnusọ àwọn ọ̀daràn, ṣùgbọ́n a gbọ́ pé ìjọba gbé ìgbésẹ̀ kankan pé wọ́n fẹ́ mú òun. Ló fàbéèrè mi: ṣé Gumi lágbára jù ìjọba lọ ni, àbí kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀ gan tí Gumi sì rìn, tó ń sọ̀rọ̀, tó ń yan fanda káàkiri ìlú? Ẹ wá mọ̀ báwọn ọ̀rọ̀ tó sọ̀rọ̀. Ahmed Gumi, a controversial Kaduna-based Islamic cleric, said security agents know the hideout of bandits terrorizing Nigerians, particularly in the northern part of the country. Gumi revealed this during an interview on Nigeria Info FM on Monday evening, saying that the security agents follow him to negotiate with the bandits. The controversial cleric said the federal government should negotiate with the kidnapper who abducted about 287 school children from Karuga Government Secondary and LEA Primary School in the Chikun Local Government Area of Kaduna State because it is the only reasonable way to ensure the safe return of the pupils. Ṣẹ́yìn náà gbọ́ ìjínigbé tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nìyẹn o, ní Kaduna, tí wọ́n ti kó àwọn ọmọ bíi 287 ní school méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún wá jáde, ó ní the only way tẹ́ ẹ fi lè ráwọn ọmọ ìgbà ní ẹ negotiate. Òun dẹ̀ ti ṣetán láti fara ńlẹ̀ láti jẹ́ alágàta láàrin ìjọba àtàwọn bandits. Now, ṣé tíjọba bá ní tí wọ́n fẹ́ ṣe, tíjọba bá really serious, ṣé ó nídìí ká ṣẹ̀ṣẹ̀ mọ́ wọn, ká ṣẹ̀ṣẹ̀ mọ́ perambulate? Ṣó yẹ kí kí ni wọ́n pè é, Gumi kó sì máa rẹ̀, kó máa ya fanda, kó máa grant interview from one radio station to another, from one television to another? Bó ti ń grant ti newspaper ló ń grant ti television, ló ń grant ti radio. Now, ẹ wá tún já padà sẹ́yìn díẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ní nǹkan bí ọdún bíi 2022 náà kọ́ nìyẹn, ọjọ́ kan wà tí Gumi kọjá lókè Ògùn. Màá sì wá fọ́nrán yẹn, picture yẹn, màá fi sí fún yín, tó ṣe fídíò mbẹ. Ṣé ìgbàgbé? Now, tá a bá ní ká tún tá à ń sọ yìí dáadáa, tá a bá ní parọ́, tá a sì ní ṣèké, táwọn ẹ̀ṣọ́ aláàbò fẹ́ ṣe tó tọ́, Gumi ò lè sọ pé kódà gbogbo àwọn bandit tí ń bẹnu gbó. Mo láyọ̀ láti ti sọ fún yín lálẹ́ ìbáyìí, wọ́n tún ti mú àwọn bandit kan nípínlẹ̀ Ondo báyìí. Bẹ́ẹ̀ ni, they are like five or six ni wọ́n tún mú, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní agbègbè Ọ̀wọ̀ yẹn òní wọ́n ti mú wọn. Náà, tá a bá wá ní ká wò ó, ká túdí ìfín kókò, ṣé Gumi ò ní mọ gbogbo àwọn Fúlàní darandaran yìí tí ń operate ní gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá? Ṣé ẹ rò pé wọ́n ní connection pẹ̀lú ara wọn? Now, ṣó wá nílò kíjọba tó ṣẹ̀ṣẹ̀ máa dààmú ara wọn kiri? Ẹni tó yẹ kí wọ́n mú, kí wọ́n fi rójú tú ọ̀rọ̀, wọn ò mọ̀ mú. Kí ló fà á? Ṣé Gumi tó lágbára jùjọba lọ ni, àbí Gumi, ìjọba ń bẹ̀rù láti mú Gumi? Now, ìkan nìyẹn. Ẹ já máa rọ̀rọ̀ wo. Ẹ máa rí i pé Gumi ó ti wá sọra ẹ̀ di kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ rí i pé kì í kí ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, kò dẹ̀ rán anybody. Now, it's unfortunate, àwọn aráàlú tí ò wá ṣẹ̀, tí ò ṣe nǹkan kan, níjọba mọ̀ lé kiri. Nígbà tí èèyàn kan dẹ̀ ń boast, wọ́n tún mú màmú wọn, mú màmú wọn ní terrorist financial ní onírọ́ ni. Ó ní kì í ṣe bẹ́ẹ̀. Ó lẹ́jọ́ ń bọ̀ nílé ẹjọ́, píjọba ò gbọ́dọ̀ pé ní terrorist. Kó tó di péjọba track ẹ̀ lọ sí Egypt, kí wọ́n tó gbé wá, káwọn Interpol tó mú ní Egypt, kí wọ́n tó gbé wá padà sàbújá, ṣé kò ní tí wọ́n ti ṣe? Ṣé kò níṣẹ́ ìwádìí tí wọ́n ti ṣe?
Ṣùgbọ́n Gumi ní irọ́ níṣẹ́, wípé wọ́n kàn ń fìyà jẹ ni, wípé wọ́n kàn ń tẹ̀tú ẹ̀ lójúmọ́lẹ̀ ni. Ẹ má sì gbàgbé o, Gumi rìn, ó yan fandafanda káàkiri Nàìjíríà, Nàìjíríà. Ẹ̀yin èèyàn, Gumi sì ń ṣe kí ni? Ó rìn, ó yan fanda. Ìyẹn ìkan. Ẹjẹ́ àtúgbẹ́ mi ìwà fẹ́ yẹ èèyàn. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ṣẹ́rí gbogbo àwọn ọmọ Yorùbá, we don't need to wait for government. Àwa ni ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká dúró re. Àwa ni ká ṣe kí ni? Ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká dúró re, ká tètè ká lè kọjú ìjà sáwọn ẹni ibi tó fẹ́ pa wá run, tó fẹ́ pa àwọn ìran wa run. Ẹ má gbàgbé, àwọn Fúlàní ń bẹ́nu gbó káàkiri ilẹ̀ Yorùbá o, tí wọ́n operate. Ṣé Gumi fẹ́ sọ pé òun ò mọ̀? Ṣé wọn ní connection pẹ̀lú ara wọn? Kí ló dé tíjọba wà reluctant? Ṣé Gumi jùjọba lọ ni, àbí Gumi lágbára jùjọba lọ? Ṣé wọ́n máa ń sọ pé ìjọba amúnimóògùn? Ṣùgbọ́n kí ló dé tí wọn ò rí Gumi mú, tí wọn ò kàn tí ẹ̀ rí tí ẹ̀rọ? Ṣé nu list àwọn tí wọ́n kà síta pé àwọn terrorism financial, ṣé kò yẹ kó nǹkan ó jẹ́ number one bẹ́ẹ̀? Ìyẹn ìkan. Now, ẹ jẹ́ tó wá padà sórí ìkan. Ẹ rí wípé àwọn Miyetti Allah wọ́n jáde láìpẹ́ yìí, wọ́n pariwo, àtàwọn northern elder, pàápàá jùlọ lásìkò ìgbà tó lóye Ìgbòho sọ̀rọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ come together, òun gan ti ready láti wọnú igbó lọ, láti lọ lé àwọn dáràndáràn ikú onú igbó. Wọ́n sáré jáde ta, wọ́n ní kí wọ́n mú Sunday Ìgbòho ni o, kí wọ́n mú Sunday Ìgbòho ni. Ẹ má wàá gbàgbé olórí àwọn Miyetti Allah, bí Miyetti Allah sì ni wọ́n ń pè é, wọ́n ń porúkọ ẹ̀ ní Bello. Bello lórúkọ ẹ̀. Wọ́n ti mú un láti inú oṣù kẹ́ni, 23rd of January òun ni wọ́n mú arákùnrin nípínlẹ̀ Nasarawa. Kí sì ló ṣe? Ohun tó ṣe ni pé òun náà kó, ẹ mọ̀ bí àwọn state kọ̀ọ̀kan ṣe ní Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá, òun náà wá lọ dá Àmọ̀tẹ́kùn kan ló pe tiẹ̀, òun ló kọ tóun náà pe àwọn ẹ̀ṣọ́ aláàbò tiẹ̀ o. Ó dá wọn lẹ̀, ó káṣọ sí wọn lọ́rùn. Ẹ̀dẹ̀rọ̀ tó ti káṣọ sí wọn lọ́rùn yẹn, àwọn náà níbọn tí wọ́n mọ̀ gbé kiri. Kíá làwọn DSS ni wọ́n bá lọ gbé wípé ní tó ṣe ó takò òfin. Àtìgbà yẹn làwọn Miyetti Allah ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń protest káàkiri ìlú Àbújá. Ṣùgbọ́n lónìí olónìí, wọ́n gbé wá sílé ẹjọ́, wọ́n wá ka àwọn ẹ̀sùn oníkókó mẹ́ta, wọ́n kà sí lẹ́sẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, òun lélẹ́yìí o. Court remands Miyetti Allah leader. Now, a federal high court sitting in Abuja has ordered that the leader of the Miyetti Allah Kautal Hore Group, Bello Bodejo, be remanded in DIA custody, Defence kìnìkan Center. Ẹ̀rí pé ibi tí wọ́n mú sí ó lágbára. Now, ìgbà tí wọ́n gbé wá sílé ẹjọ́ lónìí, tẹ bá rí àwọn ẹ̀ṣọ́ aláàbò, tẹ bá rí tí wọ́n kó lọ́wọ́, àwọn gán mọ̀ fúnra wọn pé àwọn people yìí, they are dangerous. Àwọn people yìí, terrorist ni wọ́n, àfi tá a bá ń tọra wa lókun. Now, wọ́n gbé wá lé ẹjọ́, wọ́n wá ka ẹ̀sùn mẹ́ta, wọ́n kà sí lẹ́sẹ̀. Bodejo was arrested on January 23rd at the Miyetti Allah office in Karu Local Government Area of Nasarawa State over the unveiling of a vigilante group. Ṣètìlẹ́yìn tí mo ń sọ bí téèyàn ti ń parọ́ nìyẹn o. Inú Punch ni mo ti ń kà yìí o. Now, on February 5, the Attorney General of the Federation, Lateef Fagbemi, SAN, filed a motion ex parte seeking to remand Bodejo pending the conclusion of the investigation and arraignment in court. Attorney General of the Federation, òun ló sì kí ló lọ ilé ẹjọ́ pé ẹni àwọn ti mú, àwọn fẹ́ ṣèwádìí lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n sì láwọn ti ṣèwádìí, àwọn rí wípé gbogbo ìgbésẹ̀ tó ń gbé dàlúrú ni, pé kò sí, kò mọ̀ ṣeé ṣe péjọ federal government mọ̀ ló mọ̀ lé agbára lórí ẹ̀ṣọ́ aláàbò, ó náà mọ̀ lọ dá àwọn ẹ̀ṣọ́ aláàbò tiẹ̀ lẹ̀, ló bá bà kásọ sí wọn lọ́rùn. Ṣùgbọ́n ẹ má gbàgbé, àwọn ọmọ ẹgbẹ́ ń pariwo wípé kì í ṣe. Ẹ má dẹ̀ gbàgbé, àwọn Miyetti Allah náà ni wọ́n ń da màlúù kiri inú igbó tí wọ́n kó bọ́lé lọ́wọ́ o, tí wọ́n ń lu AK-47 o. Wọ́n tún wá láwọn fẹ́ dá vigilante tàwọn wákàtí ẹ̀ ti dálẹ̀ kó tó di pé ọwọ́ tẹ̀. Now, ẹ wá máa gbọ́ o, àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Bodejo nìyí o, that you Bodejo, a male, 38 years, èyí náà wọ ọmọ 38 years ní ń da gbogbo ilẹ̀ Yorùbá láàmú kiri. Hey, of number 2 Bodejo Street, Tudun Wada, Karu Local Government, Nasarawa State, sometimes in January 2024, did commit an offence to which you managed and participated in activities which in your knowledge is connected with act of prejudicial to national security and public safety. You thereby committed an offence contrary to the section 2 and section 12A of the Terrorism Prevention and Prohibition. Now wọ́n tún ní that you Bodejo, a male, 38. Wọ́n sàkà àwọn ẹ̀sùn yẹn, mẹ́ta ni wọ́n kà sún lẹ́sẹ̀. Adájọ́ wá pèdè kan, ẹni tó jẹ́ agbẹjọ́rò fáwọn fúnjọba, nígbà tí wọ́n ka gbogbo àwọn ẹ̀sùn yẹn sí lẹ́sẹ̀ tán, ó lóun ò jẹ̀bi. Ṣùgbọ́n tó wá jẹ́ agbẹjọ́rò ìjọba, ó wá sọ pé ilé ẹjọ́, nǹkan kan tẹ́ máa ṣe fáwọn ni wípé ẹ bá ẹ fáwọn ní date káwọn lè bẹ̀rẹ̀ ẹjọ́ direct lórí ọ̀rọ̀ ẹ̀. Ibẹ̀ náà wá sọ wípé May 27 ní ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n adájọ́ pèdè kan wípé àwọn ò lè gbà torí ẹni tó jẹ́ agbẹjọ́rò tiẹ̀ fẹ́ kí àwọn èèyàn rẹ̀ kó wọlé. Adájọ́ wa ní àwọn ò lè gbà ó pé àwọn people kò jọ bí ọ̀daràn, kò jọ kan ni wọ́n, wípé àwọn mọ ọṣẹ́ tí wọ́n lè ṣe pé kí gbogbo àwọn èèyàn ẹ̀ kí wọ́n wá sínú kóòtù. Wọ́n ní àwọn family ẹ̀ tó ní direct contact pẹ̀lú, tó jẹ́ family ẹ̀ 10 péré làwọn máa gbà láàyè, pẹ̀lú ètò ààbò tó lágbára yóò sì wà káàkiri ilé ẹjọ́ níbi tí wọ́n bá ti ń ṣègbẹ́jọ́ ẹ̀. Àní lónìí, nígbà tí wọ́n ní wọ́n ń gbé bọ̀ wálé ẹjọ́, tẹ bá rí àwọn ẹ̀ṣọ́ aláàbò bí wọ́n ṣe dì á mọ́ra gágá, torí bí nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ 2 tó kọjá náà làwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ fọ́n jáde nílùú Àbújá tí wọ́n sọ pé dandan kí wọ́n release ẹ̀. Ṣẹ́yìn náà rí ìlú tá a wà, ẹ máa rí wípé àwọn people dey believe gbogbo Nàìjíríà àwọn làwọn ní, and they can do anything, they can see anything, they can whatever they want to do, they are free to do it. They are free to do it. That is the way tó fi jẹ́ pé àyà kò wọ́n. Ẹ̀ẹ́rì wọn lóńdó, ẹ̀ẹ́rì wọn lẹ́kìtì, ẹ̀ẹ́rì wọn lọ́ṣun, ẹ̀ẹ́rì wọn nípínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n àwọn kan náà ni wọ́n mú nípínlẹ̀ Ògùn yẹn. Nípínlẹ̀ Ògùn, bọ́n ṣe mú wọn nípínlẹ̀ Ògùn ni wọ́n mú wọn nípínlẹ̀ Oǹdó, nípínlẹ̀ Èkìtì. Gbogbo àwọn inú igbó wa ni wọ́n wà tí wọ́n ń ba oko olóko jẹ́, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa. Ẹ̀yin náà wá wò ó, Miyetti Allah, àwọn Gumi and co, àwọn Màmú, gbogbo wọn, they are working together. Wọ́n mọra wọn, they have connections pẹ̀lú ara wọn. They have connections pẹ̀lú ara wọn. Now, kí wá ló wá dé tó wáyé pé ìjọba ní get? Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà mọ̀ fọpọlọ gbé tó wà lẹ́yìn wáyé tíjọba òfin wá gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, pàápàá jùlọ lórí ẹni tó jẹ́ Gumi. Gumi gan lèmi fẹ́ rí bíi leader wọn. Ẹ̀yin ẹ wò, ẹ wò ìgbà tó lọ nú igbó, ìgbà tó lọ lẹ̀ ń wò yìí, tó lọ jókòó pẹ̀lú àwọn bandits, ó jókòó sáàrin wọn. Ẹ wò bí wọ́n ṣe kọ́ ọta àbọ̀n yíra. N tó ń sọ nìyẹn pé àwọn ọlọ́pàá náà ń tẹ̀lé lọ, àwọn jọ lọ ní wọ́n mọ inú igbó tí wọ́n wà, pé rọ́ làwọn ẹ̀ṣọ́ aláàbò ń pa tí wọ́n bá láwọn ò ẹgẹ́t páwọn ò mọ ibi tí wọ́n wà. Now, sáwà lẹ́rù ń ba àwọn ẹ̀ṣọ́ aláàbò ni àbí ìjọba lẹ̀rù ń bà? Ta lẹ̀rù ń bà? Kí ló dé tí Gumi tó dẹran àṣẹmọ́lù? Àwọn èèyàn kò dẹ̀ ní tí ìsọ̀rọ̀ ń bì, àwọn ọlọ́pàá ti mọ̀ dọdẹ wọn. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí Gumi ń gbé, pẹ̀lú gbogbo ìwà tó ń wù, kí ló dé tíjọba kọ̀ tí wọn ò gbé? Akàntí ẹ̀ gbọ́ bí wọ́n ti gbé Bòdé Johnson ti ẹ̀ Bello Bòdéjó, olórí àwọn Miyetti Allah. Ṣùgbọ́n kí ni ó jẹ́ àbájáde ẹ̀ náà? Ẹ̀yin èèyàn, kí ló fẹ́ jẹ́ àbájáde ẹ̀? Ẹ já mọ̀ wòran, ká mọ̀ wòran, ká wo ohun tí ó ṣẹlẹ̀. Torí ẹ̀ ṣẹ́rí ibi tọ́rọ̀ dé dúró. Ẹ má gbàgbé náà, recently pé kan náà jáde nínú wọn from north yẹn tó ní àwọn bandits, àwọn ajàjàgbara, àwọn Boko Haram, àwọn ajàjàgbara ìlú àwọn ni wọ́n, àwọn àjìjàgbara. Ẹ kí ni wọ́n pè? Gumi gan sẹnu fún wọn wípé àwọn tí wọ́n yá jáde torí pé wọn ò lọ school tó dáa, kò sí education, kò sọ́nà tó dáa, ebi ń pa wọ́n, kò síṣẹ́, bóun ló jẹ́ kí wọ́n máa jáde láti máa ṣe ogun tí wọ́n ń ṣe.
Ṣùgbọ́n ẹ mú wàá gbàgbé, kì í sòkè ọya nìkan ni wọ́n ti ń operate. Wọ́n operate káàkiri àwọn ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ń pa àwọn èèyàn káàkiri àwọn ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ọmọ Yorùbá, we have to come together ká dojúkọ àwọn ọ̀tá. When we are talking of the enemy, these people are the real enemy, because ojú wọn wà nílẹ̀ Yorùbá, bí kán lé gbogbo wa kú òbí, kí wọ́n pa gbogbo wa, kílẹ̀ Yorùbá wá di tiwọn. Bẹ́ẹ̀ ni wà tí wọ́n ń wù. Ṣùgbọ́n béèrè mi tí mo sì ń béèrè tí mi ò tí ì rí dáhùn fún òun ni wípé, kí ló dé tí Gumi dẹra ṣẹ̀mọ́lù? Kí ló dé tí Gumi sì rìn káàkiri ilẹ̀ tí bá a ṣe ń sọ̀rọ̀? Tẹ́ ẹ bá wo what is going on nílùú yìí, tẹ́ ẹ bá what is going on, ẹ máa rí pé àwọn ará bíi náà, àwọn ni wọ́n ń dàrú ìlú, àwọn ni wọ́n ń dàrú. Àìdẹ́ ẹ̀ ṣe kan àfi tá a bá kàn ṣe kí ni, tá a bá ń tanra wa lókù. Àìṣe kan àkàntì ẹ̀ jọra, ìrìn àjò wa kì í ṣe kan, àmọ́ra wa rí. Ẹjọ́ tí kí ni wọ́n ń pè ní tiẹ̀ ń sìn máa mú, wọ́n ti sún di 27th of May wo ni wọ́n gbé màmú wá sílé ẹjọ́. Ẹ má gbàgbé, Egypt ni wọ́n ti arrest yẹ. Oríṣiríṣi nǹkan ni wọ́n link mọ́ wípé ó láwọn international terrorist organization tó ń ṣiṣẹ́ pẹ̀lú, tó yẹ pé wọ́n ń fowó ránṣẹ́ gan through ẹ̀ lọ sọ́wọ́ àwọn, because ẹ ti ever jókòó kẹrù pé gbogbo àwọn nǹkan ìjà ogun, àwọn ìbọn AK-47, AK-49, rocket, gbogbo táwọn people yìí ń lò, ibo ni wọ́n ti rí, bó lè ṣe ń wọlé? Ṣèbáwọn èèyàn kan ló wà nídìí ẹ̀. Tíjọba bá bá jó lóòótọ́, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ yẹn dájúdájú, àti mọ́ gbogbo àwọn èèyàn wọ̀nyí kò lè, kò lè. Kí wá ní gbogbo láríjà èyí tí mò ń sọ ó ní wípé àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ sùn. Bí ìjọba ò bá ṣe tán láti help wa, àwa gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ help ara wa. Ọ̀nà ìsìdá tá a sì gbà táráyè help ara wa òun ni wípé kájọ fìmọ̀ ṣọ̀kan, ká kó ń di ìdò erémọdé ni, ká lò fẹ́ pẹ̀lú ara wa, ká fìmọ̀ ṣọ̀kan, ká lò fẹ́ pẹ̀lú ara wa, ká lò fẹ́ pẹ̀lú ara wa. Bẹ́ẹ̀ bá ti ráwọn tí wọ́n jẹ́ ọ̀bàyéjẹ́ nínú àwọn ọmọ Yorùbá, torí gbogbo tá à ń sọ yìí náà pé wọ́n wálẹ̀ Yorùbá, wọ́n operate, wọ́n sì láwọn insider kan, wọ́n láwọn ọmọ Yorùbá kan tí wọ́n jẹ́ agbẹ̀yìnbẹ́bọjẹ́ torí ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n lẹ̀ dé àpòpọ̀ mọ́ wọn. That's the reality. Àwọn ọmọ Yorùbá kan wà tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ẹ má gbàgbé bàbá kan tí wọ́n mú lẹ́kìtì ń jọ́sí, bàbá kan wọ́n ti wà ìgbórúkọ bàbá kan, Olówó Fẹlá. Ṣé àwọn ẹ̀gbọ́n kan lórí bàbá yẹn? Bàbá yẹn sì wà látìmọ́lé o. Tí bá ti ń sọ̀rọ̀ yìí, bàbá yẹn sì wà látìmọ́lé. Ń lọ àwọn bàbá sọ pé tí kulí ò bá pani, tòde ò lè pani. Àwọn èèyàn kan wà tó pé nílẹ̀ Yorùbá, they are what? They are working with this àwọn darandaran yìí tí wọ́n ń yọ àwọn èèyàn wa lẹ́nu. Ṣùgbọ́n àwọn èèyàn kan ló accommodate wọn. Ẹ àwọn èèyàn ní kẹ́ já discover, ẹ já mọ̀ wọn, ká lè mọ ibi tá a dojú ìjà kọ. Mo kàn ní kí n mú eléyìí wá fẹ́ yẹ èèyàn kẹ́ ẹ mọ bó ṣe ń lọ, àti wípé kí ló dé tíjọba ò tí ì mú, kí ló ń pè é, Gumi, tí Gumi sì rìn tí ń yan fanda káàkiri ìlú. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share ètò yìí dáadáa pẹ̀lú gbogbo àwọn èèyàn wa, ẹ bá ń pín, ẹ jẹ́ ó go viral dáadáa. Ìṣíníyè mẹ́mẹ́ fún gbogbo wa ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú wa gangan. Ẹ wo ibi tí àrímọ rè. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá látàárọ̀, ẹ̀yin tẹ́sì tó wò wá tó bá yá, mo dúpẹ́ lọ gbogbo yín. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo ẹni bá sì dúró kó ń dalẹ̀ Yorùbá rú, àwọn ọlọ́wọ́ bá wa bìwò láṣẹ Èdùmàrè. Ibi tí àárímọ rèé lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn fún ti tòní. Tó bá tó dìgbà míì, àtúnjọ pàdé. Yóò dá fẹ́yìn, yóò dá fẹ́mi. Ilẹ̀ Yorùbá ò ní dàrú láéláé. Ibi gíga làá mọ̀ bára wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ẹ bá ń pín o lógúnlógún o, lọ́gbọ̀nlọ́gbọ̀n o, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Àràbà Tẹlifíṣàn náà ni. Tó bá tún dìgbà míì, àtúnjọ pàdé. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Masali kaoribaya kasaida gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà.
Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn, tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
Àní l'Amẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wà polówó láráyé fẹ́ ra.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.